Bí ìròyìn tó ń fò káàkiri bá fi jẹ́ òótọ́, a jẹ́ pé ó ṣeé ṣe kí gómìnà àná ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Akínwùmí Àǹbọ̀dé, ó ṣeé ṣe kó padà sí ìdí òṣèlú, sí ipò ńlá nínú òṣèlú ìpínlẹ̀ Èkó nínú ọdún tá a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, ní ọdún 2019 ìní ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí nígbà tí ẹgbẹ́ òṣèlú APC tí ààrẹ Bọ́lá Tinubu jẹ́ olórí wọn ní ìpínlẹ̀ Èkó, wọ́n kọ̀ láti fún gómìnà Akínwùmí Àǹbọ̀dé ní tíkẹ́ẹ̀tì sáà kejì. Ẹ̀sùn tí wọ́n fi kan Akínwùmí Àǹbọ̀dé ni pé ó ṣe dáadáa fáráàlú, ó ṣe ìlú dáadáa, ó gbìyànjú, ṣùgbọ́n kò tọ́jú àwọn ẹgbẹ́ àtàwọn àgbẹ̀ ẹgbẹ́. Ìtorí èyí ìnáwó mà ṣe gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ Àǹbọ̀dé, tí wọ́n sì fún olùdíje ńgbà náà, Sanwó Babájídé Sanwó-Olú tó ti di gómìnà ìpínlẹ̀ Èkó báyìí. Látìgbà tí Tinubu àtàwọn àgbẹ̀ ẹgbẹ́ òṣèlú APC ti yẹ̀yẹ́ Àǹbọ̀dé kúrò nípò, ìlọkùnrin náà mà ti ń gbórí ara ẹ̀ pamọ́, kì í jáde lọ sóde kankan, kì í sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó mọ ibi tó fì sí. Ṣùgbọ́n o, láìpẹ́ yìí ni kàyéfì ṣẹlẹ̀ nígbà tí Àǹbọ̀dé jáde síta lásìkò tí gómìnà Babájídé Sanwó-Olú tó ṣe ayẹyẹ ìkíni káàbọ̀ fún ààrẹ Bọ́lá Tinubu láti gbà á lálejò, tóun àtàwọn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó látìgbà tí ìjọba alágbádá ti bẹ̀rẹ̀, tó sì jẹ́ pé wọ́n gbé ẹ̀bùn ńlá fún Tinubu. Nínú àwọn tó wà ńbẹ̀, yàtọ̀ sí Sanwó-Olú, gómìnà tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ tó tún jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ilégbèé àti ọ̀rọ̀ iṣẹ́ lánàá, ìyẹn amòfin Babájídé Rájí Fáṣọlá àti Àǹbọ̀dé, àwọn náà máa wà níbi ayẹyẹ yìí. Bẹ́ẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ pawọ́pọ̀, wọ́n gbé ẹ̀bùn fún Tinubu. Dípò káwọn èèyàn máa sọ̀rọ̀ nípa ayẹyẹ yìí, ọ̀rọ̀ Àǹbọ̀dé làwọn èèyàn máa ń sọ ìpè ṣé wọ́n ti wá parí ìjà pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni, àti pé báwo ló ṣe ṣẹlẹ̀ tí Àǹbọ̀dé tó ti ń gbórí ara pamọ́ tó fi jáde. Ẹ rántí pé síwájú àsìkò náà, gómìnà Babájídé Sanwó-Olú ló lọ bá Àǹbọ̀dé nílé lásìkò tó ń ṣe ayẹyẹ 60 ọdún, 60 years of age ẹ̀, tí gómìnà Babájídé Sanwó-Olú sì bá Àǹbọ̀dé tó bá a ṣayẹyẹ ní inú ilé ẹ̀. Lẹ́yìn ìgbà náà, ìnáwó àtijọ́ kọ́wọ́rìn tí wọ́n jọ gba Aṣíwájú Bọ́lá Tinubu lálejò, tí wọ́n ṣẹ̀yẹ ńlá fún un ní ilé ìjọba tó wà ní Marina ní ìpínlẹ̀ Èkó. Ní báyìí, àṣírí tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé ìjà Akínwùmí Àǹbọ̀dé àti Tinubu, wọ́n ti parí ẹ̀ lábẹ́lẹ̀ lẹ́yìn ètò ìdìbò ààrẹ tó kọjá yìí. A gbọ́ pé ohun tí Tinubu sọ tó fi tètè bá Àǹbọ̀dé parí ìjà ìníbọ̀ṣe ló ní orí òun wú púpọ̀ bí Àǹbọ̀dé pẹ̀lú ohun táwọn fojú ẹ̀ rí, táwọn gbàgbára lọ́wọ́ ẹ̀, kò bú àwọn, kò sọ̀rọ̀ kankan, kò sì kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC ládùúrú bí ẹgbẹ́ òṣèlú Labour Party àti PDP bá ṣe ń fi tíkẹ́ẹ̀tì gómìnà wọn bẹ́ẹ̀. Wọ́n ní Tinubu ní orí òun wú púpọ̀ wípé àwọn kò ṣe nǹkan tó tó bẹ́ẹ̀ fún àwọn tí àwọn míì tí ò ń ṣe Àǹbọ̀dé, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n á ti máa gbé ìbú, wọ́n á ti máa yẹ̀yẹ́ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n yóò sì tún ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì. Ṣùgbọ́n tán ní Tinubu ní orí òun wù fún bí Àǹbọ̀dé bó ṣe dúró sínú ẹgbẹ́ òṣèlú APC tí kò fi ẹgbẹ́ sílẹ̀. Ní báyìí tí ìjà àárín Bọ́lá Ahmed Tinubu àti Àǹbọ̀dé pẹ̀lú àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Èkó ti parí, ìròyìn tó ń fò jáde ní báyìí ni pé wọ́n fẹ́ fún Àǹbọ̀dé ní ipò sẹ́nítọ̀ láti ṣojú agbègbè Lagos East nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá. Ẹ rántí pé ẹni tó wà nípò náà báyìí òun ni Sẹ́nítọ̀ Tókunbọ̀ Abiru. Ṣùgbọ́n ìròyìn máa ń lọ ìpè Tinubu fẹ́ gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ Sẹ́nítọ̀ Tókunbọ̀ Abiru, kì í ṣe pé ó fẹ́ yẹ̀yẹ́ Abiru. Wọ́n ní Tinubu fẹ́ fún Abiru ní mínísítà, ipò mínísítà láti ìpínlẹ̀ Èkó. Kódà wọ́n ní ipò mínísítà fún ọrọ̀ ajé, Minister of Finance, ẹni Tinubu fẹ́ fún Abiru. Ṣe kúkú mọ̀ pé òṣìṣẹ́ báǹkì ní Abiru tẹ́lẹ̀, bẹ́ẹ̀ lórí ẹ̀ pé lórí ọrọ̀ ajé. Wọ́n ní Tinubu ti ń gbèrò pé kóun fi Abiru, kóun fi ṣe mínísítà fún ọ̀rọ̀ ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí, Minister of Finance, tí ó sì ní tí tíkẹ́ẹ̀tì ẹ̀ bá ti ṣòfò, ìyẹn tíkẹ́ẹ̀tì sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú agbègbè Lagos East nílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Wọ́n ní Àǹbọ̀dé tóun náà wà láti agbègbè Lagos East yẹn nílùú Ẹ̀pẹ́, òun ní Tinubu fẹ́ fún tíkẹ́ẹ̀tì tí Àǹbọ̀dé yóò sì di sẹ́nẹ́tọ̀. Bí ìròyìn bá fi padà já sí òótọ́, tí Tòkunbọ̀ Abiru tó di mínísítà, tí Àǹbọ̀dé tó di sẹ́nẹ́tọ̀, àjẹpẹ́ Akínwùmí Àǹbọ̀dé ó tún ti padà sídìí òṣèlú lásìkò tí òun gan fún rẹ̀ tàbí ẹnikẹ́ni kò lérò nìyẹn.